Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ọ̀dẹ̀ òdùn bí àjíǹde ara yóò mọ̀ jẹ́ fún wa o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n ti ní kí wọ́n ṣe kìlọ̀kìlọ̀ fún ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. Bẹ́ẹ̀ ni, wọ́n ní kálájá mú ajá rẹ̀ so. Ta ló sọ bẹ́ẹ̀ àti wípé ta ló sọ sí? Wọ́n ní kí àwọn Amẹ́ríkà kí wọ́n tètè ṣe kìlọ̀kìlọ̀ fún ààrẹ orílẹ̀-èdè wọn, ìyẹn President Trump, wípé kó má gbìyànjú láti wá kọjú ìjà sí orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló sọ èyí? Chuks Akuna ni o. Ó ṣe kìlọ̀kìlọ̀, kódà ó tún ṣe ìdí tóun fi ṣe ìkìlọ̀kìlọ̀ fún wọn, nítorí wọ́n ní tó bá dánwò wọ́n á dán tán ni, tó bá dánwò wọ́n á dán tán ni. Èyí ló wá mú wa lọ sí ìtàn ìwáṣẹ̀. Ẹ wá gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ ní ọdún 1993. Wọ́n ní ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn President Bill Clinton, wọ́n ní ó ti kọ́kọ́ launch operation attack kan, ìyẹn tí wọ́n pè ní Operation Gothic Serpent. Bẹ́ẹ̀ ni o, èyí ni ó ṣe to capture the Somalian warlord, ìyẹn olórí ogun, ìyẹn Somalian tí orúkọ rẹ̀ ń jẹ́ Mohammed Farah Hadi. Ní àsìkò yẹn, gbogbo àwọn ará Somalia ò ju 7 million lọ o. 7 million ní gbogbo àwọn ará ìlú náà. Ṣùgbọ́n o, lásẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, nígbà tí wọ́n máa padà ní kí ló fà á o tí ààrẹ orílẹ̀-èdè president, ìyẹn President Clinton, tó máa padà ní kí ló fà á, ó ní àṣìṣe lásán ni. Ó ní he described the mission as a mistake. Wọ́n ní mistake lásán ni o, mistake. Ẹ wo ayé, ẹ wo iye àwọn èèyàn tó bá lọ láti Vietnam to Somalian, àti bẹ́ẹ̀ bọ́ sí Libya, àwọn Iraq àti Afghanistan. Lóòótọ́, àwọn orílẹ̀-èdè USA bẹ́ẹ̀ ni wọn ò rí ìpinnu wọn ṣe, ṣùgbọ́n o, ìpinnu nǹkan kan tá a lè sọ pé wọ́n rí ṣojú pé bọ́ǹbù èyí tí wọ́n jù, ìyẹn àdó olóró ní Japan tó dún ní Japan, ìyẹn náà lè sọ pé a pè ní àṣeyọrí kan. Now, ẹ wá gbọ́ o, hey, America should warn President Donald Trump that Nigeria is more complicated than he thinks. In fact, in Nigeria, a country of 200 million people and over 300 spoken languages, is more complicated than Vietnam, Libya, Somalia, Afghanistan àti Iran. Wọ́n ti jẹ́ kó yé ààrẹ orílẹ̀-èdè Donald Trump pé ìjẹ́ tẹ́ ẹ jẹ́ tẹ̀tẹ̀, ẹ má jẹ́ dágunró. Nàìjíríà ó ṣe ń tẹ́ ẹ lè kó gìrì, tẹ́ ẹ lè jẹ́ gìrì bẹ́yẹn, nítorí àwọn kì í ṣe àwọn orílẹ̀-èdè tí ẹ gbìyànjú àti kógun jà nígbà náà. Bẹ́ẹ̀ ni o, ẹ wá gbọ́, ẹ wá gbọ́ ìdí o tó fi jẹ́ wípé wọn ò lè kógun jà, tó fi ń sọ pé kí ààrẹ Donald Trump kí ó ṣe jẹ́jẹ́, nítorí pé Nigeria is one of the few countries, ẹ máa gbọ́ o, is one of the few countries where couples practice different languages. Kódà ọmọ ìyá gan, ẹ̀sìn bàbá kò gbọ́mọ là, gẹ́gẹ́ bí òwe wa, ẹ̀sìn ìyá náà kò gbá bàbá là. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ààrẹ orílẹ̀-èdè, president ti Nàìjíríà, mùsùlùmí ni, ìyàwó wọn náà pásítọ̀ ni o, Kìrìsìtẹ́nì tí ni wọ́n. Ẹ jọ̀ọ́, so fún díẹ̀ yìí, ṣé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn President Trump, does President Trump plan on coming to liberate Pastor Oluremi Tinubu from her Muslim husband? As in Nigeria, we are still trying to figure out our country. Àbí? Nínú gbogbo rògbòdìyàn tó ń lọ lọ́wọ́, tá a sì ń sọ pé ká bọ́, tá a sì ń sọ pé a fẹ́ kí ilẹ̀ wa kó dùn kó lóyin, ibẹ̀ ni Trump tún ti ṣe kíni, ó ti ń gbé títí wọn wá. Wọ́n ní ààrẹ orílẹ̀-èdè Donald Trump, wọ́n ní èlò ti pọ̀ lórí tábìlì yín tẹ́ máa ṣe, kò ṣe ti Nàìjíríà ní kẹ́ ẹ̀ tún wá fi kún. Ẹ wo, ìbá dára kí ẹ gbájúmọ́ tìyín o. Ẹ wọ, ẹja ka àtẹ̀jíṣẹ́, ẹja ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ̀n tí àwọn èèyàn sọ.
Bẹ́ẹ̀ nìkan ni, there is no going back, my dear. No preaching will stop this move. Wait for judgment, you slaughters of innocents. My prayer is may Trump come with Israel soldiers. I think that will be better. Tó túmọ̀ sí wípé wọ́n ní ìyẹn ló máa fẹ́ dára jù. Ẹ tún máa gbọ́. Bẹ́ẹ̀ ni Aaron Ahmed, àtẹ̀jíṣẹ́ rẹ̀ lélẹ̀: "Let Trump come and eat terrorists and stop mention Christian. Also Muslim does not safe in the hand of terrorists too." Tó túmọ̀ sí wípé kò sí ẹni tó bọ́ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Bẹ́ẹ̀ nìkan tún ní ó mà dá o. Ó ní ṣẹ́rí, these people don't know the plans of America. America are robbers. Wọ́n ní wọ́n wá láti wá fún ara, ó dàbí pé ó lè kọ́ lọ́tún fẹ́ wá jà. Bẹ́ẹ̀ nìkan ní Kelechi ló gbé mi débẹ̀. Ó ní let them come, ẹ̀jẹ̀ kọ́ má bọ̀ wá. Let them come and rob us. What are we hiding? Is it the oil? These fake politicians are stolen the oil sector. Now all the oil well here belongs to Alhaji. Ẹ ti gbọ́. That does not even know the cry of the people. That does not even know the cry of the people. Let them come and take the remaining oil o. Well, at least we will know that the people who came to render us help from dying like rats. Tó túmọ̀ sí wípé ẹ wo, wọ́n ní kí Donald Trump bó bá wọlé ni kó wá o, nítorí wípé bóyá tiẹ̀ kó gbogbo àwọn agbésùmọ̀mí kúrò nílẹ̀. Bẹ́ẹ̀ ni o, bóyá kó gbogbo àwọn agbésùmọ̀mí kúrò nílẹ̀. Ẹ wá gbọ́, wọ́n ní Àkúnà ti ṣí ọ̀rọ̀ yìí gbọ́ o. Wọ́n ní kó tètè gbọ́ dáadáa. Gẹ́gẹ́ bí Esther tó gbé mi débẹ̀, ó ní Akuna is reasoning through his anus. Does Trump said he's coming to wage war against Nigeria or to come and clean up the terrorists? Tó túmọ̀ sí pé àwọn agbésùmọ̀mí ní Trump sọ pé òun bọ̀ wá fọ̀ mọ́. Ẹ jẹ́ ká tún gbọ́ ká tẹ̀jíṣẹ́ ká tún gbọ́. Bẹ́ẹ̀ ni o, Victor Edmond ó ti là á yékéyéké. Ó ní bàbá, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ o. Wọ́n ní, does this man know what the topic is all about? He is saying another thing entirely. Trump is not coming to fight war against Nigeria, but to come and help in checkmating bandits, Boko Haram or bandits killing the Christian in large numbers. Tó túmọ̀ sí wípé wọ́n ní Trump ò wọ́n ní pòun fẹ́ wá kógun ja orílẹ̀-èdè Nàìjíríà, bí kò ṣe wípé kóun wá fọ àwọn agbésùmọ̀mí, àwọn apanilẹ́kúnjayé, kóun wá fọ̀ wọ́n kúrò lórílẹ̀. Ẹ gbọ́, ẹ̀yin èèyàn mi, kí ni èrò yín sí ọ̀rọ̀ yìí náà? Ẹ wo, a ò ní rí jù báyìí lọ. A ó máa bẹ ọ bí ẹni bẹ́ṣu ni o. Atẹ́lẹsẹ̀ yóò má bẹ̀nà o. Gbogbo ẹni tó wá láò ní dé kọ́, ó máa láò ní dé bá. Ó dàbọ̀.